Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho tàbí Ìgbòho Òòṣà. Ó mà ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun lábẹ́lẹ̀. Bí a sì ṣe ń sọ̀rọ̀ yìí, Sunday Igbòho ó ti ń gbìyànjú gbogbo agbára ẹ̀ láti rí i dájú wípé ó gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ rẹpẹtẹ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní abúlé méjì kan tí wọ́n ń pè ní Yàwọ́tà àti Àwòrò Ẹ̀ṣíẹ̀lẹ̀, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ìyún ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ti ń gbìyànjú láti rí wọn gbà sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé títí di àsìkò tá a wà ní tá à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ náà wọ́n sì wà ní àkàtà àwọn afẹ̀míṣòfò lẹ́yìn 50 ọjọ́ tí wọ́n ti kó wọn pamọ́, ìyẹn 50 days. Ẹ rántí pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí, the 15th of May 2026, ní làwọn afẹ̀míṣòfò ni wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ìyún lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé níbi tí olùkọ́ kan tó ti fẹ́ sá mọ́ wọn lọ́wọ́ nígbà tó fẹ́ máa jí wọn kó, ìyẹn olùkọ́ tó ń pè ní Joel Adéṣíyàn tó jẹ́ olùkọ́ ìmọ̀ ìṣirò mathematics, níṣe ni wọ́n yìnbọn pa á, tí wọ́n sì tún yìnbọn pa ọlọ́kadà kan tó ń gbèrò wá sí iléèwé náà. Lẹ́yìn eléyìí ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 39, 39 pupils, ni wọ́n jí wọn gbé, èyí tí púpọ̀ nínú àwọn ọmọ náà tó jẹ́ ọmọ kéékèèké. Bẹ́ẹ̀ ni wọ́n tó jí olùkọ́ méje ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n jí wọn kó wọnú igbó. Ṣùgbọ́n nígbà tí wọ́n dénú igbó, wọ́n máa fa ọ̀kan yọ lára àwọn olùkọ́ náà, èyí ẹni tí wọ́n ń pè ní Alàgbà Michael Oyedokun, tí wọ́n sì dúnbù ẹ̀ bí ẹni tí ó ń dúnbù ẹran ewúrẹ́, kó tó di pé wọ́n ya fídíò ẹ̀, wọ́n yà síta láti gbé sórí ẹ̀rọ ayélujára láti dẹ́rùba àwọn èèyàn àti ìjọba. Ṣá o, lẹ́yìn 50 ọjọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọ̀nyí tí wọ́n ti lò ní inú igbó, níṣe ni Sunday Igboho tí a gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fún láàyè láti wọnú igbó lọ gba àwọn ọmọ náà. A gbọ́ pé abẹ́lẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ báyìí o. Sunday Igboho sì ti balẹ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Oríire, pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò ìró ẹkùn ẹ̀ láti gba àwọn akẹ́kọ̀ọ́ náà jáde. Ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ààbò tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire tó fàṣírí náà pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ jẹ́ kó di mọ̀ pé Sunday Igboho ó wá sí àwọn abúlé tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ láìpẹ́ yìí, pàápàá ní inú igbó Old Ọ̀yọ́ National Park tó jẹ́ igbó rìsáàfù tẹ́kọ̀ wọn náà sí. Bẹ́ẹ̀ la gbọ́ pé báwọn sójà àti àwọn ọlọ́pàá bó ṣe wà lẹ́yìn ẹ̀ làwọn ẹ̀ṣọ́ ààbò ìró ẹkùn náà iná wà lẹ́yìn ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́. Ṣùgbọ́n a gbọ́ pé wọn ò fẹ́ fi eléyìí sórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ń dọdẹ àwọn afẹ̀míṣòfò náà láti rí wọn mú àti láti rí gbogbo àwọn tí wọ́n gbà tí wọ́n jí kó láti rí wọn gbà sílẹ̀ pátápátá.